Àwa la ní mábù, àwa lè fìyà rẹ̀ jẹ. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá now, Chief of Army Staff ó kú, kọ́lọ́n fọ̀rùn kẹ, torí pé àwa náà ò fẹ́ kó kú. Ọ wá kú nsìn. Wọn ẹ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀, ọjọ́ ọmọ Yorùbá. Wọ́n ní kí wọ́n lọ retire gbogbo wọn, kí wọ́n tún lè gbé Fúlàní síbẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Kí la wá ń bára wa sí? Ajá eré kí la ajá ń bẹ́kùn sí? Ajá ò ní dógbò ẹkùn láéláé, ó sì Enough is enough.
Ajá ìwọ̀ṣà.
This is our time to fight for our right. Bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá, àwọn ọmọ tẹ́ ẹ̀ tọ́, ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Àsìkò ló tó yìí, torí pé táwọn ọba para wa, ká ṣera wa lọ́kàn, ká gba ẹ̀tọ́ yẹn ń sìn, a lè gbà mọ́. Àwa tọ́lọ̀ ń fún ní egun tá a léegun lọ́wọ́ yìí, àwa ni ká jà fún kí gbogbo wa ṣera wa lọ́kàn, ká fi jálẹ̀, ká fọ̀ tẹ́lẹ̀, ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn.
Adélé bá rí o.
Ojú ò ní ti gbogbo yín.
Owó àbádáwò.
Hello, mo kí wa, mo kí wa o. Ṣé dáadáa lẹ́wà wá? Happy New Year, wá kéwu ọdún o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé. Bẹ́ẹ̀ ni, Ìgbòho, Ìgbòho mọ̀ rẹ́, ọmọ alágbàdo dé. Òòṣà ni ọ́ o, bọ́n ti ń pè ọ́, ẹni tí ò mọba ní fọba ṣe é o. Bàbá, èmi gbà fún yín níwájú lẹ́yìn yín, and you know it. Loyalty mi pẹ̀lú yín remain till eternity. Mo bá yín rìn, mo mọ níwọ̀nba, mo rí irú èèyàn tẹ́ jẹ́, òun ni mo ṣe ń bá yín ṣe. Kì í ṣe wípé bóyá ó ní kankan ní ibi tí ọ̀rọ̀ dé dúró lénìí. Tẹ́ ẹ bá jẹ́ ọkọ mi ńkọ́? Bẹ́ẹ̀ bá jẹ́ brọ́dà mi, ọmọ ìyá, ọmọ bàbá ńkọ́? Bẹ́ẹ̀ bá jẹ́ family mi ńkọ́? Ìwọ̀nba ni mo lè tì yín mọ́ o. Ibi tọ́rọ̀ dé dúró sìn, òòṣà, wọ́n ní pàálẹ̀ ní pàálànà pàálọ̀là, tí ojú yẹn ò bá fọ́, rabaraba ló ń dà. Èmi ò sì lè jẹ́ kí ẹlẹ́dàá yín ó ṣépè fún mi àbí kó bínú sí mi. Yìí lè tì yín mọ́ o, rárá o, mi ìfẹ́ kàn tẹ́lẹ̀ tì yín. Ẹ encourage mi, mo encourage yín, àjọ encourage ara wa, gbogbo wa. Bọ̀ níbi tí ọ̀rọ̀ dé dúró nísìn, ẹni orí yọ ó di ilé ni o. Òòṣà àti gbogbo ilẹ̀ Yorùbá, èèyàn tó bá sọ wípé nǹkan tí òòṣà ṣe ó kù díẹ̀ káàtó, èmi á sọ wípé bóyá kẹ́ni náà kó take over. Bí onírèsé yín ò bá fi gbá mọ́ òòṣà, èyí tẹ́ ti fi sílẹ̀ nílẹ̀ Yorùbá kò lè parun láéláé. Àrọ́mọdọ́mọ yín, wọ́n mọ̀ jọrọ̀ ẹ̀, wọ́n mọ̀ jọlá ẹ̀ ọlá orúkọ yẹn. Gbogbo ayé ló ti rí wípé ẹ fara yín kalẹ̀, ẹ sacrifice. Kò sí nǹkan anything, kò tún sí nǹkan tí mo tún expect tó yẹ kẹ́ ṣe, àbí tí èmi rò pé ọmọ Yorùbá tún lè máa expect pé ẹ tún ó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ ṣe. Ibi tí àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ bí ẹgbẹ́ yín, tí wọ́n ní irú agbára, tí wọ́n ní oríṣiríṣi nǹkan, tí wọ́n àmọ́ nǹkan tí wọ́n fi ń ṣe, ẹ̀yin dẹ̀rẹ́ àmọ́ nǹkan tẹ́ ṣe. So òòṣà, Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ eléyìí ò ń ṣe ìjà, kò ń ṣe ìbínú. Ní ìjọ́ míì tí irú opportunity bá tún yọ, tí a bá tó bá réyàn tó ń sin wa ní pẹ́rẹ́ ìpàkọ́, wọ́n sọ òtítọ́ ọ̀rọ̀ bó ṣe ibi tó máa já sí pé ẹ jẹ́ ká ṣe báyìí torí kó má bàa já síbi báyìí, bóyá a máa learn. But òtítọ́ tó wà ńbẹ̀ ni wọ́n sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró fún Yorùbá, tí ó wá ìtúsílẹ̀ wọn, òun ni ọ̀tá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa láti realize ẹ̀. Òòṣà, bí onírèsí yín ò bá fi gbá mọ́, èyí tẹ́ ti fín sílẹ̀ kò lè parun. Yàtọ̀ fún Yorùbá Nation, ká gbé Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ títí láéláé. Ẹ ti di bàbá tèmi, ọ̀gá tèmi, èèyàn tèmi, pàdí tèmi, òòṣà. Ẹ́ bàbá, respect ìbáyín 1 billion. Tó ọmọ Yorùbá, kò sí ọ̀rọ̀ kan tí mo rò wípé mo ẹ lè máa expect kí wá sọ fún yín. Gbogbo ẹ̀ ní àjọmọ̀. So nínú èyí tí à ń pariwo pé kẹjẹ ká ṣe báyìí, ó ṣe yẹ ká ṣe ká continue, ká gba ìfẹ́ láàyè, ká ṣe oríṣiríṣi tẹ ní irọ́ àti situation tá a wà nísìn, ó lè kọ síbi comment section èyí tó love jù ń bẹ. The way forward ló yẹ kí n sọ. Báwo ni ìwọ náà ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Dára ṣe máa sọ the way forward. Kó má bàjẹ́ asọ́.
Ikú náà fi ń lé wa kiri. Àbí kò tí ì yé yín ni? Àwọn tá a fẹ́ kẹ́ jẹ́ kán hijack kínní, ẹ ti jẹ́ kán hijack ẹ̀. It is well. Èmi ò mọ way forward. Bóyá ìwọ mọ̀. Tó bá mọ̀, ìwọ náà tẹ́rí sí i. Tó bá mọ̀ pé mi ẹ̀ gbé, bóyá tẹ́rí sí i. Kókókó lára ọ̀tá tèmi dára wa o. Orí kì í fáhùn, ẹ̀dọ̀ kì í dùgbín, òtútù kì í mẹ́ja lálẹ́ odò. Ó ṣe wọ̀ títí láéláé ní dára ó máa bẹ̀ Olúwa mi ti ń bẹ̀. Ṣùgbọ́n tó bá ọ̀pọ̀lọ́ lọ́nà máa fi gbogbo ìgbà jọra ẹ̀ mọ́lẹ̀. There are so many other beautiful things láti ṣe tí àwọn ènìyàn tí wọ́n ní ìdí ẹ̀ tí wọ́n ń dúró. Shouldn't be about Yoruba Nation alone. All the same, I wish every one of you all the best.